Àwọn sahaba àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Mo kí gbogbo àwọn olùgbọ́ mi pátápátá ní gbogbo ibi tọ́lọ́run bá ti ní kí a máa gbọ́ wa. A rí pé àkọlé tí a rí lórí ọ̀rọ̀ yìí, tí kò network ò dání. A rí pé àkọlé tí a rí lórí ọ̀rọ̀ yìí, ó lè fẹ́ jọ bí àkọlé tá a máa rò pé àkọlé yìí mọ̀ tó ọjọ́ 3 ká máa sọ pé a fẹ́ ṣe ìṣe ọ̀rọ̀ fẹ́nìkan. Kí ló fà ni pé iṣẹ́ ti pọ̀, ọ̀nà ti pọ̀, àwọn nǹkan tá a sì ń ṣe ó ti gba ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àsìkò. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ náà, a rí pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ni ò fẹ́ ṣẹ̀sìn bẹ̀ mọ́. Ní tó kù ni pé àwọn èèyàn ń play game láàrin ara wọn ni. Ní tó kù ni pé oníkálukú kan fẹ́ máa jà fún personality ìgbésí ayé rẹ̀ nìkan. Ó fa ká rò pé òkè ńgbà ṣe pé tí fẹ́ máa gbẹ́kùn tẹ́lẹ̀sìn dé yìí, ní tó bá wù yẹn mọ́jọ́ máa bára yín ṣe. Àwọn bọ́rọ̀ yìí ṣe tún wá ń lọ, tí tún wá ń lọ la tún wá di pé àwọn ará bíi ó dàbí pé ìmáa dákẹ́ yóò máa jọ pé wọ́n máa rò pé nǹkan kan làwọn ń sọ ni. Ìyẹn ló fa ọ̀rọ̀ ẹnìkan tí mo gbọ́ láìpẹ́ yìí. Ẹnìyẹn ní lọ́ọ̀yà lòun, ẹnìyẹn láàfáà lòun, ẹnìyẹn lòun associate professor. Ń gbọ́ wá deliver ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ náà dùn lẹ́nu àfáà náà dáadáa. Àmọ́ tá bá ń wá òpùrọ̀ ayé, wàláì kàdáàbù ní àfáà náà, kàdáàbù ní ashir. Ó pa irọ́, ó sì tún pa irọ́, ó sì tún fi confidence máa fi pa irọ́. Ọlọ́wọ́ bí ọ, ọlọ́wọ́ dẹ̀jọ́ bí gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń pa irọ́ yìí. Ìgbà tí ó tún wá pa irọ́ náà, ó tún lẹ́nìkan bí ó nílé mẹ́rin àbónílé mẹ́ta, òun ló kọ́ rí irọ́ ẹni tó gbé irọ́ yẹn fún ni lọ́wọ́ nìyẹn. Ìgbà ẹnìyẹn wá rí irọ́ yẹn tán, ẹnìyẹn wá gbé lé Jagunmólú lọ́wọ́. Ìgbà Jagunmólú náà rí, òun wá gbé irọ́ nílé yìí tó pèrè ní associate professor. Kéèyàn lè ka ìwé dérúbi tó kádé, kéèyàn lè kéwú dérúbi tẹ́ kádé, kó tún wá máa pa irọ́ láti fẹ́ fi máa torí pé ẹ fẹ́ defend personality ẹ̀yọ èèyàn kan péré. Ẹ bẹ̀rù alkiyama o. Ẹ rántí kí gbogbo ohun tá à ń sọ yìí, ọ̀rọ̀ ẹ̀sìn ni, à ń bọ̀ wá tún gbogbo ẹ̀ sọ níwájú Allah subhanahu wa ta'ala. So gbogbo ohun tẹ́ bá rò pé kálukú yín sọ, wọ́n ń bá yín kọ àkọsílẹ̀ rẹ̀. Káwá ní èèyàn wá ká èèyàn jẹ́ academy dérúbẹ̀ yẹn, èèyàn jẹ́ academics débi tí ẹni yìí jẹ́ dé yìí, ká dẹ̀ máa gbé information wá ń pass ẹ̀ lọ́wọ́ ara wọn. Irú ẹni yẹn dẹ̀ lè tẹ́wọ́ gbà bẹ́ẹ̀, ó dẹ̀ tún gbà tán káì, kò sí verification, kò sí ìwádìí, ó sì wá bọ́ta, ó sì tún sọ, ó tún wá sọ tó tún wá náà. Èèyàn ẹ̀yin náà bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kẹ́ ẹ mọ̀ wò ó. Àwọn òun lẹ́nu pé ẹjọ́ wà láwùjọ yìí, àwọn tẹ̀rù pé ojú wọn dúdú ni, àbáwọn tẹ̀rù pé wọn kéru tẹ ké, àbáwọn tẹ̀rù pé wọn mọ̀rún tẹ mọ̀, àbáwọn tẹ̀rù pé wọn mọ̀ tí ń lọ, àbáwọn tẹ̀rù kẹ́kẹ́ mọ́ fi dèdè dé wọn lójú. Táwọn èèyàn bá wá ń dákẹ́, tẹ̀rù pé káṣá kan mọ́ dákẹ́, kó mọ́ David tí náà kó mọ́ jẹ́ nǹkan, ẹ wá tún wá ń pọ̀ sí, ẹ tún wá ń sọ sí àwọn tá a tún wá rò pé àwọn eléyìí lẹ́kọ̀ọ́ wọn tiẹ̀ ní mo bá wọn parúrọ̀ yìí, ẹ̀yin náà tún wá ń jẹ́rẹ̀, tún wá ń parúrọ̀ báyìí. Àwọn ọlọ́wọ́ bí ogun jọ ìdàlù kìyàmà a wà wo ilé irọ́ ilé yìí tẹ̀ ń pamọ́ Saudi. Àmọ́ ká tó lọ bí ti Saudi, eléyìí láti fa àdánù Saudi yà, Saudi kọ́ la fẹ́ defend o. Àmọ́ irọ́ tẹ fẹ́ mọ́ pa yìí láti fẹ́ mọ́ fi paint àwọn nǹkan tó jẹ́ òdodo ọ̀rọ̀ tó nílẹ̀, kẹ́lẹ́ máa fi dàrú àwọn èèyàn lójú ni. Alákọ̀ọ́kọ́ náà, ìfẹ́ máa sọ pé Saudi làwọn èèyàn tẹ̀lé ní n tó mú wa aṣọdún ní Nàìjíríà yìí, àkọ́kọ́ irọ́ nìyẹn. Ẹ mú bí tí Sultanu Sokoto ti sọ bẹ́ẹ̀ pé Saudi la tẹ̀lé níbi ìgbà ìtúnu wa níbi àwẹ̀. Eléyìí kọ́kọ́ nídìí ẹ̀ náà, ibi ẹlẹ́jọ́ kọ́ ń dàrú náà. Sọtọ́ bá kọ́ lọ́n bá yín fa ẹ Saudi rí bẹ́ẹ̀, Saudi ò rí bẹ́ẹ̀, ẹ ti fẹ́ gbẹ́ ti máa ń da ọ̀rọ̀ rú. Ẹni tí ò bá mọ̀ yín dáadáa ni ó mọ tẹ̀lé yín lọ bí lẹ́gbọ̀fà yẹn. Ibi tí wọ́n kọ́ gbé pa aslu tẹ́ kọ́kọ́ àsọ́là yẹn náà, irọ́ ni aslu yẹn. Aslu tí ó wà fábìtù ni kó jẹ́ káàtì ẹ̀ ní aslu tó wà fábìtì, àwọn àmọ́ lọ bí fáríwù tẹ́gbẹ́ kalẹ̀. But aslu pé Saudi ni Sultanu tẹ̀lé, ẹ kọ́kọ́ establish ẹ̀ pẹ̀lú facts. Ìwọ tí wọ́n jẹ́ academy, establish ẹ̀ pẹ̀lú facts. Níbo ló wà? Níbo lẹ ti rí? Ní ṣé Sultanu ló sọ bẹ́ẹ̀ ni ìpètọ̀ oṣù tá a wá tẹ̀lé yìí o, ń ta tẹ̀lé yìí o, kìí ṣe ń tarí Nàìjíríà o, ń tí wọ́n ṣe ní Saudi òun làwa náà tẹ̀lé, tí wọ́n dẹ̀ ń darúkọ àwọn ibi tí wọ́n ti rí oṣù yìí, ẹ̀dẹ̀ tó ń pa irọ́, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù ojú ọ̀gbìn ìdàlùkìyàmà. Àwọn kọ́ nìyẹn òjò máa so tó bá ti ọkọ̀ sọ ẹ Saudi la tẹ̀lé, ẹ má tí ìjà ọkọ̀ bá wọn sọ Saudi náà, ẹ kọ́kọ́ establish ẹ ẹnu Sultan. Ebi àwọn bí bàbá gbogbo wa yìí náà, ebi bàbá yìí wà láàrin àwọn tí Sultan sọ iṣẹ́ pẹ̀lú. Ṣé Sultan ló sọ fún wọn ni káwọn bọ́ta kan sọ bẹ́ẹ̀ pé tí Sultan sọ fáwọn ni pé Saudiya làwọn tẹ̀lé? Káwá bí Sultan bẹ́ẹ̀ pé ẹ gbọ́, ṣé Saudiya lẹ tẹ̀lé? Káwọn yẹn lè mọ bẹ́ẹ̀ ṣe mọ́ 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 da ọ̀rọ̀ rú tẹ́ bá ti fẹ́ dalẹ̀ ayé ọ̀rọ̀ rú. Àmọ́ pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run ọba, ẹ má dàrú o. Bẹ́ẹ̀ bá ṣe ń darú bí idhnillahi ta'ala bí mannihi wa fadlihi, àwọn tí ó máa ṣàlàyé rẹ̀ wọ́n máa jáde wá. Aláwọ̀kọ́ ọ̀rọ̀ nìyẹn, aláwọ̀kọ́ ọ̀rọ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ìtún wá sọ pé ẹ Saudi ti ṣe mistake láì mọye ìgbà, ẹ ọ̀rọ̀ tún wá ṣẹ̀ṣẹ̀ jáde lónìí. Muhammadu Najimi afáà torí jọ́ mi, Muhammadu Nujimi ni ọgbọ́ njọ́ mi. Ẹ bá tún pé Najimi, ìpè ń pè lẹ́ ń pè, ẹ má fi agídí pè mọ́, torí pé tí bàbá bá lè mọ jáde mọ sọ pé nìkan pé wà ivi wà ìtì wà isi tẹ́yìn lè mọ fẹ́ nìkan sí ẹ̀yẹ, gbogbo tẹ́yìn náà yẹn dún bẹ̀ dáadáa. Ṣàpé ìkan náà nìkan náà tẹ̀fi jẹ́ kíníkan tí ń bẹ́ kánú tó fa àwọn ọmọ kéwù kan sí ẹ̀yẹ nìkan sí ẹ̀yẹ́ ń jò ní dáadáa ń wọra wọn. Ṣàpé kò pẹ́ ẹ̀rọ làwọn yẹn yọ tiwọn náà jáde. Ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń di kéwù ilẹ̀ ń yọ.
Kò sì sẹ́ni tí ilẹ̀ yìí ò lè yọ̀ mọ́. Tí ń tẹ́ bá ti ń rí àwọn kíní kẹ̀kẹ́ ọ̀rá mọ́ ẹgbẹ́nu kó ń bẹ̀. Ala kulli hal, kìí ṣe Muhammad Najimi, Muhammad Nujaimi, nítorí jọ́ mi náà káwá kó ń bẹ̀ yẹn. Ǹjẹ́ Muhammad Nujaimi yìí lóòótọ́? Mi ìfẹ́ wọnú ẹ tí ń jẹ́ Muhammad Nujaimi yẹn. Ǹjẹ́ Muhammad Nujaimi yìí lóòótọ́? Ǹjẹ́ ń tẹ́ ń nà sábà sọ́dọ̀ rẹ̀ yìí kó ṣẹ̀ṣẹ̀ wá jáde báyìí o, ó ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ báyìí o, ǹjẹ́ ó ṣẹ̀ṣẹ̀ jáde báyìí lóòótọ́? Irọ́ ni. Àwọn tí wọ́n pa irọ́ yìí gan, àwọn tí wọ́n pa irọ́ mọ́ Sheikh Muhammad Nujaimi, àwọn tí wọ́n pa irọ́ ní gan mọ́, àwọn ogun òsọ kó ṣẹ̀ṣẹ̀ jáde báyìí. Àwọn tí wọ́n pa irọ́, àwọn ogun òsọ kó, àwọn tí wọ́n pa irọ́ Muhammad Nujaimi, wọ́n ń sọ̀rọ̀ 2019. Ìṣẹ̀lẹ̀ tán dẹ̀ ń pariwo káàkiri, ìṣẹ̀lẹ̀ àti 2011. Bóò lẹ́sìn máa wá parọ́ mọ́ ẹ, wá gbé fúnra yín bẹ̀ náà. Ẹ onílé mẹ́rin, onílé mẹ́rin máa ń pé òun lòún wò lọ́wọ́ yìí o. Onílé mẹ́rin, ó wá gbàtà jakumọ́lú jakumọ́lú, wọn náà wá wò báyìí, wọn náà wá ní à ìwọ náà gbà ó, wá gbé fúnra sókè professor káàtì láwọn yìí o, káàtì sọ bóyá àwọn yìí o, káwá ló di academy arrajul academy kó máa lọ pé ẹ jẹ́ ká wádìí ọ̀rọ̀ ẹni ni o, ọ̀rọ̀ ẹni ni, irọ́ dẹ̀ ni, kì í sọ̀rọ̀ ẹni. Anta kadhab, kadhabun ashir, kadhabun ashir, kadhabun ashir. Òpùrọ́ tó máa wáyé tó ń pa irọ́, òpùrọ́ ní ẹ̀rọ lẹ́bí sẹ́sìn. Ẹ bẹ̀rù wọn, ẹ bẹ̀rù tó ń gbé ní alqiyama. Ẹ bẹ̀rù pé gbogbo tá à ń sọ yìí, gbogbo ẹ̀ lápàdà lọ́lẹ̀ tún sanwó-ájú Ọlọ́run ọba o. Tẹ bá ń fi torí báwọn èèyàn ò kéwú, ẹ wá fi kíní ẹ máa dí wọn lójú. Ọ̀rọ̀ ilé ẹ̀yẹ kò ní ìdíkẹ́ wulẹ̀ kéwú púpọ̀. Jàmọ́ èèyàn bá gbé ìbò náà kọ̀ lọ wádìí ẹ̀ kọ́ Muhammad Nujaimi kọ́ gbogbo ọ̀rọ̀ yìí kan, ọ̀rọ̀ akọ́ bá ṣe mọ́ kọ́ wọ́n bọ̀ bá gbọ́dọ̀ arúgbó wọn bá kàn sí mọ́ kíní lè táìpù ẹ oṣù ìlàlù ṣàwálì kan kọ́ wọ́n lọ́wọ́ ìwọ̀n náà wàláhì yóò gbé àwọn kíní ìjáde wá fún ẹ. Ó dẹ̀ mọ́ rí pé ah ah, àwọn ẹni yìí ṣe ń pa ìyá ńlá ìyá ìrọ̀ báyìí. Ọ̀kan tún nìyẹn, mo dẹ̀ ṣe ń padà wá bílẹ̀ insha Allah ta'ala. Ẹ wá já gbọ́ ìmáàmù Kùbá, ìmáàmù Kùbá, masjid Kùbá. Gbogbo ẹni bá ń lọ múra, ẹ máa ń dé Kùbá ní Madina. Kùbá dẹ̀ ti máa lọ yẹ̀rẹ̀ yẹn náà fìlà tán ló ṣe déédéé ó múra kan tẹ́ bá ti ṣàrá láti iléeṣẹ́ mọ́ Kùbá wọn. Ìmáàmù bẹ̀ àwọn náà wá dá sí ọ̀rọ̀ yìí ńgbà tán mọ́ ká ọ̀dọ̀ ẹ kìíní à ń bọ̀ wá bí ọ̀rọ̀ kan tá padà sọ insha Allah ta'ala. Ẹ jẹ́ ká gbọ́n tí ìmáàmù Kùbá, al-allamatul ustadh Dr. Suleiman Ruhaili hafidhahullah wa ra'ah wa saddada al-khayra al-masarat khata kí àfà.
قال حفظه الله تعالى:
Àfà àgbà yìí, ìmáàmù Kùbá sọ pé Ọlọ́run sábà sọ wọn dáadáa.
أتعجب جدا من عقول
A ní àwọn máa ń ṣe mọ́ bí àwọn làákàyè àwọn èèyàn kan
تصدق خرافة أنه في سنة من السنوات
Pé àlàákàyè tí ń gbà kó dodo ni pé lọ́dún kan nínú àwọn ọdún tá a ti lò sẹ́yìn ní àbí wá ti lè wò ó jẹ́ ní pé
دفعت الحكومة السعودية كفارة بالملايين عن الشعب.
Ipe Saudi Arabia, ìjọba Saudi, ipe wọ́n wá sanwó kàfàrà, wọ́n wá san like billion tó tún lé ní million of riyal ní on behalf àwọn ọmọ Saudi.
لأنهم أفطروا يوم 30 من رمضان.
Nítorí pé wọ́n túnu ní 30 ọjọ́ Rọmọdọ́ọ̀nù, ipe torí pé 30 ọjọ́ Rọmọdọ́ọ̀nù yẹn ó yẹ kí wọ́n fi gbààwẹ̀ ni, àwọn wá lọ fi túnu. Ipe torí pé ìjọba ló wá sọ fún wọn pé ìtúnu ti tó, ipe ọdún ti dé, ìjọba wa mọ̀ọ́mọ̀ san kàfárọ̀ on behalf àwọn ọmọ ìlú. Nítorí eléyìí, wọ́n láwọn ń ṣe mọ́ ń bí irú làákàyè tó bá gba ọ̀rọ̀ yìí lódodo, irú làákàyè àwọn tó ń pera wọn ní tó ń pera wọn yìí, tó wá ń gbarú information báyìí, tó ń gbà lódodo.
وهذه خرافة لا يصدقها من عنده أدنى مسكة من عقل.
A ní sẹ́ rí irú ọ̀rọ̀ yìí, irú burúkú yìí, ẹni tó bá kàn rọra ní làákàyè kínkínní, làákàyè kínkínní, làákàyè kínkínní, tó bá lè wò ó mọ bó ti lè wò ó mọ, kò ní ẹ́fà gba irú irọ́ burúkú báyìí, kò ní gbà lọ́wọ́ àwọn tó bá gbére wá fún.
وإنما يروجها من أعمى الانحراف أو الحقد بصيرته.
Àmọ́ àwọn tẹ́rí tí ó mọ spread irú ọ̀rọ̀ yìí, òun lẹni tó ṣe pé ìṣìnà àtàìmọ̀ kan ó ti fọ́ ojú wọn, kò wá jẹ́ kí wọ́n rí iná mọ́. Àwọn ẹlẹ́ni tí wọ́n mọ gbarú ọ̀rọ̀ báyìí wọlé.
وذلك أن هذا ليس فيه كفارة بإجماع العلماء.
A ní ká ní ìpanupọ̀ àwọn onímọ̀, ẹni tó bá kéwù làwọn yìí, olódo ni ó gba ọ̀rọ̀ yìí, tẹ́fẹ́ pé tó wá ní làákàyè òní gbà nìyẹn. Ṣé wá rí ipa àwọn eléyìí kọ́kọ́ ń gbà pé Saudi san penalty lórí pé àwọn èèyàn jẹ ọ, ipe lórí pé àwọn èèyàn túnu yẹn, odó ní ọ̀rọ̀ yẹn. Onímọ̀ kan ò ní ẹ bá gbà pé ìjọba kan wàá ṣe bẹ́ẹ̀, ìjọba tó kàn ní ìmọ̀ sínú á, nítorí pé pẹ̀lú ìpanupọ̀ àwọn onímọ̀ ni wọ́n fi gbà pé kàfàrà kọ́ là máa ń san bí irú nǹkan báwọn.
ولأن من فعل ما وجب عليه شرعا
Wọ́n nítorí pé ẹni tó bá ṣe tó yẹ kó ṣe nínú ṣẹ̀ríà,
فصام 29 يوما
ó wá lọ ní gba 29 days of Ramadan, ní tó yẹ gbogbo tó yẹ kó mójútó ló mójútó, ó wá gba 29 days nínú Ramadan lórí pórí oṣù ló sì fi gbà á.
بناء على الرؤية برئت ذمته.
Wọ́n ní irú ẹni bẹ́ẹ̀, ọ̀run rẹ̀ ti free iwájú Ọlọ́run Ọba.
ولا يطالب بشيء.
A ní kó tún wá sàn kankan mọ́, ó ti free nìyẹn wájú Ọlọ́run.
ولو فرضنا أنه تبين الخطأ
Wọ́n ní ẹ jẹ́ ká tiẹ̀ wá òpé òkè o, ó wá padà wá clear, wá realize pé ah, oṣù tá a rò parí mistake ló mọ̀ jáde ń bẹ́ẹ̀.
بأن رؤيا هلال شوال ليلة 29 من رمضان.
Ipe torí pé oṣù tí wọ́n rí ní òru 29 yẹn.
فإنه لا إثم على الناس ولا كفارة.
Wọ́n ní àwọn èèyàn tó bá ṣe mistake yẹn náà, wọ́n ti wá pa àwọn mistake làwọn mọ̀ lọ ṣe ń bí oṣù yẹn. Wọ́n ní àwọn èèyàn ò lẹ́sẹ̀, wọ́n sì ní sẹ́ka fárọ̀ ọmọ lọ rí mówó wá.
وإنما غاية ما يلزم قضاء يوم بعد
Wọ́n ní òpin nǹkan tá ní kí wọ́n ṣe kọjá pé kọ̀dọ̀ ú.
يوم بعد العيد.
Kọ̀dọ̀ ú.
يوم بعد العيد.
Kọ̀dọ̀ ú.
يوم بعد العيد.
Wọ́n lópin tá ní kí wọ́n ṣe ní pé tọ̀ nígbà tí wàá ṣe mistake lọ rèé ṣe mistake lọ fi ọjọ́ ọdún gbàwẹ̀ yìí tọ̀, ẹ̀yà àgbà ọjọ́ ẹyọ ọ̀kan padà lẹ́yìn ọdún ní tí wọ́n ní kí wọ́n ṣe ní ẹ bá lẹ́kọ̀ọ́ tẹ nímọ̀, tẹ bá ní ẹ̀kọ́ tẹ nímọ̀, tí mistake bá tiẹ̀ wá wáyé, àwa lọ, àwa máa lọ rèé lọ fi ọjọ́ àwẹ̀, àwa lọ rèé fi sọdún, a lọ rèé fi ọjọ́ àwẹ̀, a lọ rèé fi jẹun. In tó kù ní pé tọ̀ àti wá ṣe mistake, Ọlọ́run dákun foríjì wa o. Tó bá ti dijọ́ kejì, kálukú gbá ọjọ́ padà wá fi complete àwẹ̀ wa. Tí mistake bá tiẹ̀ wáyé, owó akọ́dọ̀ ìjọba wa san owó kí nìyẹn on behalf àwọn tá a ní. Níbo ni ṣẹ̀rí àti lówó ní kẹ́ ẹ máa san tẹ́ bá ṣe mistake jájánu bí àwẹ̀? Níbo ni ṣẹ̀rí àti sọ́rọ̀ yìí o? Àìnílà káyàtà ìdíbà tẹ́lẹ̀kọ́, la ilm wala aql wala aql wala din. Ìjọba yẹn máa sọ̀rọ̀ báyìí nìyẹn ìṣọ́ àfà.
كما فعلت دولتنا المسددة في إحدى السنين.
Àwọn àníwò jẹ́ pé ìlú àwọn yìí láwọn ọdún kan tó ti lọ sẹ́yìn, before 2011, àpàrà adébẹ̀ inshallah, láwọn ọdún kan tó ti lọ sẹ́yìn.
وصدقا عندما أقرأ ما يكتبه المنحرفون عقديا أو منهاجيا.
Wọ́n ní ṣùgbọ́n ẹ̀rí bá ti ráwọn irú àwọn báyìí, àwọn tó yí pé àwọn al-munharifuna Àwọn tí wọ́n ti ṣìnà níbi ọ̀rọ̀ àkídà, àkídà ti dàrú mọ́ lójú.
عقديا. أو منهجيا.
Ìlànà ẹ̀sìn tó yanjú ti dàrú mọ́ lójú.
أو الحاقدون أو الحاسدون.
Àbáwọn oníkèéta, àwọn tí wọ́n ti mí ní aburú síjọba Saudi, àwọn náà máa ń gbérú ọ̀rọ̀ báyìí káàkiri.
أو من يسمون بالمعارضين.
Àbáwọn táwọn yẹn máa ń pẹ́ láwọn al-mu'aridun.
أجد متحققا فيهم قول النبي صلى الله عليه وسلم.
Wọ́n ní sọ táwọn bá ti ń gbọ́rú ọ̀rọ̀ báyìí látọ̀dọ̀ wọn pé àwọn náà ń sọrú ọ̀rọ̀ báyìí, aláwọ̀ kan máa rí pé ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam ó sì ṣẹ láàrin ilé lórí ọ̀rọ̀ ànábì wo.
وما يزال الرجل يكذب ويتحرى الكذب حتى يكتب
Wọ́n ní èyàn ò ní yẹ kò ní gbò tí ó máa parọ́, tí ó tún máa wá bò lòun ó ṣe rírọ̀ nípa dáadáa hátà
حتى يكتب عند الله كذابا.
tí wọ́n fi lọ rí kó kọ́ rẹ̀ lọ́dọ̀ lọ́wọ́ pé eléyìí òpùrọ́ ni. Àwọn tó ń sọ eléyìí òpùrọ́ wọ̀nyí, àtọ́nílé mẹ́rin o, àti jagunmọ́lú o, àti gbogbo yín bá kí gbogbo yín òpùrọ́, gbogbo yín, àti jagunmọ́lú nínú yín, àtọ́nílé mẹ́rin, onílé mẹ́rin nínú yín tó gbọ́ ẹ̀ nínú verify ẹ̀rí nǹkan ẹ̀sìn sáré gbébọ̀ wá. Ẹdúró bó lẹ́nu pé ẹ̀ ń gbébọ̀ náà jílẹ̀ ìpínlẹ̀ Yorùbá yìí náà, iye jílẹ̀ ìpínlẹ̀ Yorùbá yìí, ìpínlẹ̀ Yorùbá ti wá di ẹ̀kàn lè máa sọ tó wù yìí. Ó yẹ kẹ́ ti mọ̀ pé kíní yẹn ti kọjá. Ó yẹ kẹ́ ti mọ̀ pé lẹ́fù tílẹ̀ Yorùbá wà kọjá ẹ̀kàn máa sọ kíní kan, ó wá ti di àsọgbé. Ẹ̀yin wo nìyẹn? Mo lẹ́tí bọ̀ tálẹ̀ yìí ta ní nílẹ̀ Yorùbá yìí? Ìjọba ti ń sọ tí ò bá ti bá ìmọ̀ lọ, àwọn èèyàn ó máa fún yín ní èsì. Àwọn èèyàn ó dẹ̀ máa yẹ kẹ́ mọ̀ pé ilé yìí irọ́ nìkan tẹ̀ pa. Ilé yìí tẹ̀ sọ yìí nìsín kẹ́tì bó nìbọ̀ wá, ó ti pẹ́ tẹ́ ti ń sọ tá àti máa ń gbójú kó mẹ́ fún yín, bọ́ wọ́n wá rí tó tún wá sọ pẹ̀lú confidence. Kékeré ọ̀rọ̀ ẹni ní ọ̀rọ̀ ẹni èwo, ọ̀rọ̀ ẹni èwo tó bá dàbí irọ́. Ìwọ yẹn, ìwọ tó pèrè ní associate professor àti anybody nínú yín, ọ̀rọ̀ tẹ́ ẹ pè ní ọ̀rọ̀ ẹni, ọ̀rọ̀ Muhammad Nojemi yẹn tẹ́ ẹ pè, Sheikh Muhammad Nojemi tẹ́ ẹ pè ní ọ̀rọ̀ ẹni yẹn, tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀ ṣe ń pera yín, ẹ gbé fídíò rẹ̀ jáde tó ẹ pé èmi ni wọ́n fi ṣe. Ká ní màkọ́là ni wọ́n kọ, màkọ́là yẹn gbé jáde. Site tẹ́ ẹ ti ká yẹn, ẹ gbé jáde. Tí site yẹn gbégbé ò bá ní tú àṣírí yín pé ọ̀rọ̀ tí èso ọ̀rọ̀ ọdún kan sẹ́yìn, kìí sọ̀rọ̀ ọdún 2 sẹ́yìn, kìí sọ̀rọ̀ ọdún 3 sẹ́yìn, kìí sọ̀rọ̀ ọdún 4 sẹ́yìn, olùrọ̀ tẹ́ lọ gbé jáde yẹn. Kí ló dé? Kí ló dé? Kí lè fẹ́ gbà ń bí àwọn irọ́? Kí lè fẹ́ gbà nítorí pé àtiwájú ń sọ ọ̀rọ̀sù o, àrọ́sù o, ọgbọ̀nlágbà mọ́kàndínlọ́gbọ̀nlágbà, nítorí ìwọ́n àdìkẹ́ máa mọ parọ́ kàkí ẹ̀ Saudi ẹ̀ṣẹ̀ mọ́ ṣe mistake o ní ẹ̀mẹ́ lówó mistake wo èyí tó wáyé rí, tó wáyé rí gbà tó wáyé rí before 2011. Ètò Saudi àti ìjọba ìpín ẹ̀yìn èèyàn lọ rèé gbàwẹ̀ ọjọ́ kan padà. Níbo ló ti wá dológo ẹ̀ ẹ̀ gbẹgbẹ wọn pa irọ́ láti 2011, láti 2011 láti pa irọ́ yìí. Ó wá ní pọ́dọọdún tí kìíní ẹ̀ bá ti rí báyìí, tó bá ti bẹ́ẹ̀ mú mẹ́sẹ̀ kìíní yẹn, ọdọ́dún wa ní Saudi ṣe mistake o. Ẹ má gbàgbé káwọn ilé yìí náà ní nǹkan bí ọrí bóyá yes láàrin wọn, ó dàbí yes ló ṣe kìíní yẹn bí ọdún 5 6 sẹ́yìn, wọ́n ti gbé kìíní náà jáde náà. Níjọ́ tí gbóná wọn gbàrà gbà, níjọ́ tí ọkọ̀ jáde, wọ́n ti gbé kìíní jáde náà. Ilé ẹ̀kẹ́ mọ̀ pé yìí náà ti lò ní tí wọ́n ń tún lò. Inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ̀sìn irọ́ o, irọ́ ò dá o, wallahi irọ́ ò dá o. Àwọn oníkájọ́ mọ́ ní khilaf, ó dá ká ní khilaf. In fact, yóò jẹ́ kí agbo ìmọ̀ kó lè máa lọ bó ti yẹ kó máa lọ, kálukú máa kó tíra jáde. Bọ́ irọ́ tẹ̀yìn fi ń kun yẹn níjà rọ́nà lọ. Nígbà ibi tí wọ́n yóò padà dé pé tó wá padà ya mubahala láfi yanjú ẹ o. Mubahala ni o, mubahala bẹ́ẹ̀ ṣe ń lọ yẹ bá tún kọ̀ tí ní ìrọ̀ yìí, á padà ní ẹ bọ́ta ká ṣe mubahala o. Mubahala ò sì ní yọ ọmọ kálukú lẹ̀, kò ní yọ ìyàwó kálukú lẹ̀ o. Kálukú jẹ́ kéré òun pé o ẹ jẹ́ àjọ ọmọ yẹn dùn mọ̀.
Ẹ máa ṣe pé bá ṣe ń sá lọ bí ẹ ìtìláfù bọ̀tọ́lẹ̀ kìnìkan kìnìkan, ẹ máa sá lọ bí àwọn ibi tẹ́ lè sá lọ. Á kàn máa wọ́ọ̀dì yín jáde bẹ̀rẹ̀ pé ẹ wá irọ́ lẹ̀ ń pa. Á sì mọ̀ fún yín ládìí pín ká ní wọ́n sì mọ̀ ká ní fún yín ládìí, ẹ sì mọ̀ bá ti ń lọ. Wọ́n kẹ́ máa lọ pa irọ́, kẹ́ lọ ohun irọ́, kẹ́ parọ́, kẹ́ sì gbélé bí kẹ́ sì káwọn ẹmọ sílẹ̀ díẹ̀ ẹ ṣáàbà ń bàbá.
وخاب وخسر من جعل الكذابين له أئمة.
Ah, ẹnìkan ti wá sófò ó pàdánù. Wọ́n mú kú bá ní sọ̀rọ̀ yìí, alẹ́nìkan sófò ó pàdánù. Ẹni wo?
من جعل الكذابين أئمة.
Gbogbo ẹni tó bá sọ àwọn òpùrọ́ di aṣáájú tí ó máa tẹ̀lé, ó ti pàdánù o. Ìwọ́n tó bá ń tẹ̀lé àwọn eléyìí lórí òdodo, ó pàdánù nìyẹn o. Irọ́ náà ń pa o. Tó ń tẹ̀lé wọn lórí irọ́, irọ́ náà ń pa o. Má pàdánù ara rẹ̀, má ṣòfò ẹ̀mí ara rẹ̀, má fi ẹ̀sìn ara rẹ̀ ṣòfò. Eléyìí tí wọ́n ń sọ yìí nípa ti Saudi yìí, nípa tọdún ìpè Saudi ti wá jáde lọ́dún yìí, ẹ̀wọ̀n ti wá jáde lọ́dún yìí, irọ́, irọ́, irọ́ ńláńlá, irọ́ tí wọ́n ti lè rí nǹkan gidi wọn jáde báyìí. Wọ́n máa lọ kóòtù ẹnìkan, ẹnìkan wá sọ bẹ́ẹ̀. Àní ọ̀hún gangan ẹmú tẹ̀sílẹ̀ tó yanjú àti Saudi yà wá. Kẹ́tọ́ wá rí ọ̀rọ̀ Muhammad Nujaymi tán wá ń parọ́ ọmọ yìí náà sẹ́yìn ò ti délẹ̀. Ọ̀rọ̀ Ìmáàmù Kùbá nìyẹn. Muhammad Nujaymi tán tí wọ́n ń sọ yìí náà jẹ́ tó ẹ̀kí wọ́n tó parọ́ ọ̀rọ̀ nìmọ̀ náà ni. Wọ́n tún pa irọ́ ọ̀rọ̀ ni, wọ́n tún pa mọ́ bàbá yìí náà tún ni o. Wọ́n tún pa irọ́ yẹn, wọ́n tún pa mẹ́ni ẹlẹ́mi náà tún ni o. Ẹ mú jáde bí ó bá ti wà, bí ó bá ti sọ. Ẹ wá fẹ́ mọ̀ lẹ́mọ̀jọba. Kí ló dé? Kí lẹ fẹ́ gbà? Nítorí kí ni? Kí là ń wá? Ẹja tún wọn ọ̀nà kan tún rẹ̀ ṣùgbọ́n káì mọ̀ pé irọ́ ńlá ni wọ́n pa yìí. Ọ̀ya.
هيئة مكافحة الإشاعات.
Aywa, péjì kan bẹ wọ́n ń pè ní Hay'atu Mukafahatil Isha'at. Péjì tó wà fún àwọn irọ́ táwọn èèyàn bá ti ń pamọ́ Saudiya ní tí péjì máa attend sí nìyẹn. Yóò wà lọ, wọ́n mọ̀ dìmọ́ kí lọ pé eléyìí tẹ́ gbọ́ yóò, irọ́ ni o, òdodo bẹ̀ gángan òlélẹ́ yóò.
No rumors.
Tẹ bá fẹ́ mọ, ẹ máa ẹ bá fẹ́ wà ọ̀yẹ̀ lọ́wọ́ lórí Twitter, ó wà káàkiri kankan. No rumors, no rumors. Wọ́n tó bá mọ tí tẹ́ Hay'atu Mukafahatil Isha'at, péjì ní bẹ lórí Facebook ń bẹ náà, ó ti wà káàkiri nìyẹn. Ọ̀rọ̀ tá a wá ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí kò ju bí 3 days ago lọ, nígbà tó ti bọ́ káàkiri tó ti ń gbé alọ́dọọdún náà máa ń ṣe kíní yẹn almost every year. Tọrọ oṣù wa ti yapa sí àwọn báyìí, wọ́n fẹ́ fi kíní ẹ̀ fẹ́ fi attack Saudi, wọ́n máa gbáriwo ẹ̀ Saudi ṣe mistake o, wọ́n ṣe mistake o. Àwọn ẹ̀ tó sáré attend sí nǹkan yẹn lọ́dún yìí náà. Kí ló ṣe lọ́dọ̀ àwọn Hay'atu Mukafahatil Isha'at?
الإشاعة.
Wọ́n ní ìṣáà tó jẹ́ rumour, rumour rèé o. Rumour ni pé
الخبر المتداول سنويا.
Information táwọn yẹn máa ń gbé káàkiri lọ́dọọdún.
بعنوان
Pẹ̀lú ọ̀nùwánu pé
السعودية تدفع كفارة عن الشعب السعودي.
Ipe ìjọba Saudi, ipe wọ́n ń san kàfárọ̀ lórí àwọn ọmọ ìlú wọn.
مليار و6 ملايين ريال.
Ipe wọ́n ń san 1 billion 600 million riyal. Ní tí wọ́n sọ nìyẹn, 1 billion wa sittata
6 ملايين ريال.
Ipe 1.6, 1 billion 600 million riyal yẹn pé 1.6 billion riyal onáni Saudi sọ.
مليون
Wọ́n ní rumour yìí.
بسبب عدم رصد هلال شوال.
Àwa nítorí pé wọ́n rí oṣù Shawwal, wọ́n wá lọ sọ pé àwọn rí, wọ́n ṣe mistake mbẹ́.
ورصد كوكب زحل.
Ẹ wọ́n á nítorí ẹ̀ bẹ́ẹ̀ ìjọba fi wá san kí lórúkọ ẹ̀ náà, fi wá san owó yẹn kó lè máa jẹ́ kàfàrọ̀ on behalf àwọn ọmọ ìlú wọn. Ẹ dákun, ṣé sẹ̀ríà ló lẹ́ni bá ti ṣe mistake tó gba àwẹ̀ ọjọ́ kan, kàfàrọ̀ ló yẹ kó wá san? Then ṣé kàfàrọ̀ yẹn, Saudi wá sí ọmọ ìlú wọn kọ̀ọ̀kan, ọmọ ìlú wọn kọ̀ọ̀kan ní gbogbo owó iye wọn wá jẹ́ 1.6 billion Ah, kí lẹ̀ ń ṣe báyìí sí i?
billion riyal.
Kí lẹ̀ ń ṣe báyìí sí i? Ebi wọ́n ní kí wọ́n san àwẹ̀ padà ní. Kí lẹ̀ ń ṣe báyìí sí i? Òpùrọ́ ní ìnà ọ̀hún, torí pé tí wọ́n fáwọn èèyàn kéwú wọn ó mọ níwọ̀nba láwùjọ wa, ọ̀làjú wọn ó mọ níwọ̀nba láwùjọ wa. Ẹ wàá mọ sọ nǹkan tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lè má lè wádìí ẹ̀. Kí lẹ̀ ń sọ báyìí sí tí ò sínú tíra tẹ́ ń sọ? Nítorí pé ká níjọba Saudi bá ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́, bí ìjọba Saudi bá ṣe bẹ́ẹ̀, ipe wọn wá ṣe mistake, ẹ ká gbà bẹ́ẹ̀, wọ́n wá ṣe mistake, wọ́n wá lọ sanrú penalty, wọ́n wá láwọn fẹ́ san kàfárọ̀. In tó dá mi lójú ni pé gbogbo ẹ̀yin ọ̀tá wọn yìí, ẹ ti ríbi jáde mú wọn nìyẹn. Ẹ kàn ó ní wọn lórí pé ọtún san kàfárọ̀. Ṣé kàfárọ̀ ní ká san ní àbọ̀ ní ká san àwẹ̀ padà yìí tẹ́ ṣe nìyẹn náà. Ẹgbẹ́ sí mọ̀ jẹ́ pé mọ̀ pé ẹ̀mọ̀ dájọ́ mọ́, tẹ́ ẹ̀mọ̀ dájọ́ mọ́ kẹ́ni tí àwẹ̀ bá bọ́ fún, kí ló yẹ kó ṣe?
Kò san.
Ìbú yẹ kó ṣe padà ní. Ẹni táwọn ẹ̀bọ́ fún, kí ni yóò ṣe jẹ̀mọ́?
Yóò san.
Yóò ṣe padà ní. Ẹni yẹ kó gba àwẹ̀ 30, ó wá pa 29. Ẹni yẹ kó gba 29, ó wá pa 28. Kí ni yóò ṣe?
Yóò san padà.
Yóò ṣe padà nígbà náà. Ẹ̀yin tí a mọ̀ pé yẹ kó ṣe padà, níbo ni a ti wá rí inú tí ìràró wà ipẹ́ ni tí ò bá gbààwẹ̀ kó mọ́ ṣe kàfárọ̀? Ẹ sì bẹ̀rù alikiyamọ̀. Níbo ló wà bí kàfárọ̀ nìyẹn mọ́? Àbá ẹgbàá tí wọ́n bẹ̀rẹ̀ kí ó yìí ọba rẹ̀ pàdé.
Rárá.
Tó bá sì dàbí lọ́pọ̀ tó challenge yín, ẹ mú wá ipe ní ibi tó bá wà ní sẹ̀ríà pé individually o àbí kó lápapọ̀ o, ẹni tí àwẹ̀ bá bọ́ fún o, kàfárọ̀ ni kò san. Kàfá ẹni tí ò lágbára ti gbàwẹ̀ afá, kí náà ni ó ṣe?
Kó san padà, kó ṣe fídíà.
Kí wọ́n ní ó ṣe?
Fídíà.
Fídíà kájẹ̀ lẹ́ pé fídíà bóyá ìbálẹ̀ tó níbi inú mọ́ bó ni fídíà ti yọ kàfárà àdíkí ó ti dàrú mọ́ ilé wà ní nǹkan òye yín mọ́, ọ̀rọ̀ ti dàrú sẹ́, Ọ̀rẹ́ lẹ́yìn tí bọ́mọ yín lọ́wọ́ náà. Fídíà náà máa ń ní ẹni tí ò bá lágbára àwẹ̀, ẹni tí ò sì lágbára àwẹ̀ náà ni ó san fídíà. Ìwọ láti ní ó san kàfárọ̀. Ẹni ó san kàfárọ̀ ẹ̀ mọ̀dájọ́ yìí ní ìjọba ọtún lọ́ta ìwọ ọtún kò sí fídíà, ọtún kò sí kàfárà ni. Ẹni tó sì ní ó san kàfárọ̀ kìí ṣe pé àwẹ̀ kan bọ́ fóun lásán, òun súnmọ́ ìyàwó rẹ̀ ní ọ̀sáwẹ̀ tọ̀ tí wọ́n bọ́ súnmọ́ ìyàwó lọ́sáwẹ̀ ẹjọ́ ọdún ní láti wá ṣe kàfárà tẹ́ mọ́tẹ́ sọ dọ̀bọ́ náà ṣe ọmọ rẹ̀ ṣe ìsáàbù yẹn tó fi wá padà kú sí 1.6 billion riyal. Àwọn olóòrùn pé ń bá sọ̀rọ̀ yẹn tẹ̀rù bí a sì máa dákẹ́ fún yín, àmọ́ òun ẹ̀ka àsáfẹ́ wà láwọ́ àìkálukọ́ sàmọ́ lọ ẹgbẹ́ sọ wá lẹ́nu ẹ ti lórí kìnnìkan kìnnìkan bá ifá wàhálà ẹ̀yin lẹ́sìn ìfẹ́ wàhálà. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ẹ bá sábò sí ẹni wọ́n fẹ́ wó ilé kéwù kan, ẹ tún fẹ́ wó Ìlọrin, èyí ṣe ẹ̀ tẹ́lẹ̀ lé mú Ìlọrin mọ́ nísìn. Àwọn kan tí àtàkì Ìlọrin fún ara wọn, ẹ àtàkì sí ẹ tún àtàkì ọba. Ẹnígbà náà wọ́n wá lọ, wọ́n wá kíní kan ní Sókótó, lẹ́ẹ̀kan lọ́nà wọ́n wá Sókótó, ọba sì wà tí wọ́n ti ń pè Sókótó, ọba lù lọ ní ṣéwù ẹ wá yẹ lọ́bọ̀ sí kalẹ̀ dandan bá dìfẹ́ǹdì wọ́n personality ẹ̀yẹ kan péré ìrọ̀ àlùkí àmọ́ nígbà tí wọ́n dẹ̀sẹ̀ lọ́wọ́ bá rú rẹ̀, kí ló dé, kí ló fẹ́ gbà? Ẹ wá rò báwọn yẹn bẹ̀rù, ẹ wá rò báwọn yẹn bẹ̀rù yín ni. Àfáà tún ayé àṣà ti kété.
الحقيقة.
Alhaqiqa, fact wà rí hayatu mukafa'ati al-isha'at. Àwọn ní tó jẹ́ fact ni pé
الرسالة غير صحيحة.
A ní message yóò correct o, irọ́ ni o, irọ́ ni o, irọ́ làwọn ilé ìgbé káàkiri o. Gbogbo tó gbé káàkiri ọ̀dọ̀ àwọn òpùrọ́ náà ti gbà. Sọ wọ́n pé mo sọ láìpẹ́ yìí ipe source information, ọ̀pọ̀lọpọ̀ information níbo náà ti wá? Ọ̀dọ̀ àwọn fásakọ́tún àtàwọn kíni àkọ́kọ́. Àwọn information yẹn àwọn fásakọ̀lẹ̀ tí ń gbà táwọn akọ́kọ́. Olùwàṣọ gba pé ń já àkúnfàṣe kún bí nábà ń fatabayyan. Ẹni ó dùn mí jù ìwọ́ tó pera ẹni àìtọ́ jẹ́ associate professor, ọ mọ ibi tí yóò kàwé kó tó dérú level yẹn ní ọtún wá dé lọ́yà, ọtún wá dé doctor.
الله أكبر.
Ó ti ju, ó ti bàbá ti dé associate professor, ó ti kọjá doctor nìyí. Ee, jẹ́ doctor, lọ́yà.
لا إله.
Lọ́yà ni wọ́n verify nǹkan jù.
Bẹ́ẹ̀.
Lọ́yà kẹsàn-án ìdè fún ẹ tún wo kí ni ó ní lọ́yà mi kan, lọ́yà àwọn lọ́yà búrẹ́ ni wọ́n ń pè wọ́n. Barrister Adétọ́lá. Ẹ bá sọ pé kí wọ́n tó wà ní ẹ kí ni màá tó kí kí ni ẹ tún wádìí wọn? À iṣẹ́ ti profession táwọn nù, àwọn gbọ́dọ̀ wádìí.
Ìtótó.
Ọlọ́ba aṣọ àwọn àdìsán láìpẹ́ ìbá sàmì àfà.
آمين.
So àwọn yóò bí aṣọ kó di ẹni tó ti wá di associate professor, ká wá gbé information dé, information ẹ̀yin náà sì lè bọ́ta tó ń jẹ́ tẹ́ ń gbà lẹ́nu onílé mẹ́rin, onílé mẹ́rin sọ fún Jagunmólú, Jagunmólú sẹ̀gbẹ́lẹ́, ẹ̀yin náà sì bọ́ta ń bẹ̀ náà, no verification. Ah, Allah, stain lẹ jẹ́ fún ìlú academia, ah, stain lẹ jẹ́, ìdọ̀tí ni yín, wallah, ìdọ̀tí ni yín gbà fà.
الرسالة غير صحيحة.
Wọ́n ní message yóò correct o.
والإشاعة المتداولة سنوية منذ عام 2011.
Sọ̀rọ̀ ẹni tí a ti ní message information tí wọ́n káàkiri, wọ́n ní wọ́n ti ń spread díẹ̀ láti kan bí 2011 láti ń gbé káàkiri o.
سبق أن نفاها مفتي عام المملكة.
Àwa ní mufti gbogbo àmú mamlaka Arabic Saudi Arabia Kingdom, ẹni tó jẹ́ mufti wọn pé mufti táwọn ọmọ nílẹ̀ yìí nísìnyí, àwọn kan sànú wa ni mufti ilẹ̀ Yorùbá ti pé méjì bá mẹ́ta kan, àti ní mufti ti lọ ní lọ́tọ̀, àti ní mufti ilẹ̀ Yorùbá lọ́tọ̀, àti ní mufti ilẹ̀ Yorùbá míì, àti ní mufti ilẹ̀ Yorùbá kan bí mẹ́ta báyìí náà jẹ́ láàrin kan, wọ́n ti wá àti ti méjì. Mufti eléyìí nìsín, mufti àmú gbogbo Saudi, kìí ṣe mufti Maka, kìí ṣe mufti Madina, mufti gbogbo tó ń pè ní Saudi. Wọ́n ní mufti ti wá sọ pọ́rọ̀ yóò rí bẹ́ẹ̀.
الشيخ عبد العزيز بن عبد الله آل الشيخ.
Sheikh Abdulaziz bin Abdullah Ali Sheikh, wọ́n ti pariwo pọ́rọ̀ yóò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yóò, wọ́n pariwo pariwo pariwo, àmọ́ laqad asma'ta law nadaita hayyan walakin la hayata liman tunadi walau naran nafakhta biha adaa'at walakin anta tanfukhu fi ramadin. Aláàrí laqad asma'ta law nadaita hayyan, ká ní àlàyé lẹ́yìn tó ń bá sọ̀rọ̀ ọ̀tọ̀ wí náà yẹ kó ti gbọ́, walakin la hayata liman tunadi, ẹni ọ̀ ń pè òkú ni kò sọ ìwòsẹ́mi láàrẹ̀ mọ́. Walau naran nafakhta biha adaa'at, ká ní ẹ̀gún náà lọ fẹ́ atẹ́gùn tí yóò ti dínà, yóò ti jò, walakin anta tanfukhu fi ramadin, àwọn òkúta ọgbọ́ lọ fẹ́ atẹ́gùn kò ní jò, kò ní múná jáde. Àwọn eléyìí lọ́nà fẹ́ pa ni kò ní ràn wọ́n. Odidi mufti gbogbo Saudi ló jáde ló sọ̀rọ̀ yìí. Ẹ̀ tún gbọ́nà ẹ wá lẹ́mọ̀ Muhammad Nujemi, irọ́ tán pa Muhammad Nujemi yìí tí ẹni yìí ń sọ yìí, yà ní kí ẹ ṣe nílò àwọn tó tún parọ́ ní tó pa ẹ sì sọ pé lè ní o, lè ní sì sọ lè ní o, lè ní o. Ah ha ha, ń gbọ́ àfà.
وأكد على أن دخول وخروج شهر رمضان ودخول شوال كان صحيحا في ذلك العام.
A ní mo tí wá tẹnumọ́ fún ẹ pé àtọ́sù wọlé àtọ́jáde láti ọdún jẹ́ tí ń sọ kí ní yìí yẹ orú àlàáfíà o, kò jọ mọ́ mistake kankan ò sí ń bẹ́ o. Ní 2011 tí irọ́ yìí ti jáde, mufti ti dìbọn kìrọ́ náà. Ẹ wá wò láti 2011, Àwọn ń rí gbé jáde, wọ́n ń rí gbé jáde, wọ́n ń rí gbé jáde, wọ́n ń tún gbé jáde, wọ́n ń tún gbé jáde, wọ́n tún náà tún fi wá parọ́ mọ́ Muhammad, Sheikh Muhammad An-Nujaimi, wọ́n tún parọ́ mọ́ yìí náà yẹn náà, wọ́n tún àwọn yẹn tún jáde ní irọ́ lẹ́ tún pa máwọn náà. Ẹ mú sọ tí àtọ́ sọ̀rọ̀ wá, ẹ mú fídíò tí wọ́n ti sọ̀rọ̀ wá, ẹ mú ẹ̀kọ́lá ẹ ń dáwì, wọ́n tún ní tẹ́gìrìlà lórí Twitter, ẹ má wọn tẹ́gìrìlà sọ̀rọ̀ tó tẹ̀bí sọ̀rọ̀ palẹ̀ wá.
Good 14 years.
Láti 2011, 14 years, ẹ sì sí mi bẹ́ẹ̀. Ètò adílé ní ètò wa ní èdè ní Muhammadu onímọ̀ àwọn náà jí mi, àwọn náà jí mi, èmi kọ́, èmi kọ́, gbogbo làá fi wí, èmi kọ́. Àmọ́ wọ́n yẹ pé àwọn kan máa ń kò sí verification, kò sí verification tó délé àbá.
Now.
Ìkànnù tó ṣe wá rí kíní kan ní ìfẹ́ fàfà yìí ní mọ̀ràn gbogbo ká máa lérí, ká máa lérí. Ẹ̀dàkùn, ẹ̀sìn mi agbájá, ẹ má lérí mọ́, ẹ má lérí mọ́. Àbá ní àwọ́jà nìkan dẹ́ọ̀dọ̀ àwọn àwọ́jà number one nínú àwọn DSS yóò dọ́dọ̀ àwọn tí kíní kan bá ilé fẹ́ ṣẹlẹ̀. Ẹ jẹ́ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ bá wọn number one nínú àwọn SS, DSS, ayébẹ̀kọ́, number one náà DSS yẹn, abẹ́ nìkan ló tún wà ní Nàìjíríà yìí, kì í ṣe number one ní Nàìjíríà, ayébẹ̀kọ́ níjọba. Ẹni jáyìn lérí sí òyìn number one DSS lẹ́yìn mọ́, ẹ̀yìn mọ̀ bí i number one Nàìjíríà lòun mọ́. Ẹ dákun, gbórúkọ báwọn ẹja mọ́ ìyẹ̀dá para lẹ̀ jí wọ́n bá rò pé mẹ́nìkan ò mẹ́ntẹ́ni tẹ́rù ẹlòmíràn ṣe kí ni jẹ́mọ́ tó mọ́. Àmọ́ ìwọ̀n kan wá wọ́n wá nígbà náà tá a bá ti wá lè gbà pípẹ́ nìkan fẹ́ pa ẹnìkan, a bá ti wá lè sọ pé òótọ́ ni yóò tí kò yẹ ká tún lè wá sọ pé òótọ́ ni pé Saudi ṣe mistake ni àná ìparọ́ wọn Saudi wa ni a wá sọ yìí o. Títí ẹnìkan fẹ́ pa ẹnìkan náà, kí ó kàn wá pẹ̀lú gbogbo orú yìí o. Wọ́n gbogbo orú kan tí ò kàn wá lọ, wọ́n ní ká máa dá sí, ká máa dá sí mẹ́, ní ká máa dá sí mẹ́. Ìkọ́ tó bá ní pé ẹnì yìí ṣe kíní kan ní ṣe ń tẹ́ fẹ́ fi accuse ẹnì yìí, tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹnì yìí máa ń fi irú nǹkan bí ẹ ṣe ṣúra ni, kó tó di pọ́nrọ̀ wá fà láwọn túbá láìpẹ́ yìí. Àbí ẹ̀kọ́ jẹ̀ mọ́ ẹ má jàmbá wọn àwọn àbáyé kọ́ ọmọ bẹ̀rù ẹ̀ nílọ o. Ó máa bó bá dàbí káfẹ́ máa defend ẹni wa, òjì bẹ́ẹ̀ defend ẹni náà lóòótọ́, torí pé àwọn náà ṣàlàyé lọ ayé bẹ́ẹ̀. Àmẹ́ta lè sọ nígbà ká máa dá síbẹ̀, kí wọ́n dá síbẹ̀ láàṣọ bí sẹ́yìn ò ti mọ̀ pé ẹni yìí, irú àwọn nǹkan báyìí lẹ́nu yìí tí wọ́n ń jáde nínú wá sí ẹni yìí ni. Ìbàdàn yìí ló sì rojọ́ fún wa. Ẹ mẹ́rò bí ànílà ká ìjọ tẹ̀rọ fún wa ni pé ẹni tó ẹni náà sọ ńgbà tó kìbọ̀, ó ní tó fi ń ṣèṣúra nù, ó ní àsìkò wọ́n fi ṣe ìṣúra fún yín ni. Bóòlù á sì máa gbọ́ pé ó fẹ́ fi pa yín. Ìjẹnu kábígbé tí wọ́n fi ń para rẹ̀ ló pé ah, kí ni ìwọ́n fi para mi ni o. Àwọn àti mi ò tí wá fi para mi mọ́, ìjẹ́ fi pa bàbá lé mi bọ́. Ó ní pé tó fi ṣe ìṣúra tó irú ẹjọ́ tẹ̀rọ ní ẹnu kọ́ ló rojọ́ fún wa níṣẹ́ o. Torí yúwèé lè bá rojọ́ kọ́ ní òdà o, ní ìdí bá sì rojọ́ òdìdí kọ́ ní yóò dá. Ẹ̀yin má pè wá sọ́rọ̀ tí ó kẹ́ ẹ bá pè wá sí àwọn àbáyé kọwọ́ bọ̀ ẹ̀ ní lọ́nà lọ́mọ́ yóò fún yín lọ́rùn ẹ̀ ní ọ̀rọ̀ lọ. Ó ní dẹ́rù káyọ̀ àwọn máa sọ pé ẹni ó fi ṣèṣúra, ẹ wọ́n fi ṣèṣúra fẹ́yìn náà ni. Ọlápẹ́ ìjọba wí ẹ̀gbọ́n náà ni ó fi ń jẹ́ a mọ́nà ẹjọba wí ẹ̀ náà ni. Tẹ́lẹ̀ láti dìfẹ́ǹdì ẹni yìí lórí àwọn ọ̀rọ̀ kan nígbà tí ò lọ ta ló pé kí ni yóò lọ ọ̀rọ̀ ni a fi mú nísìn ní tí ó wà jẹ́ kẹ́ni táwọn òfin wá dìbà yín lọ́jú wọn ni pé ẹni lé ní ẹgbẹ́ ni mo kó gbogbo àwọn ọ̀rọ̀ báyìí jẹ. Ó tún wá sọ kíní kẹni tún sọ̀rọ̀, ó ní tẹ bá tún wá lọ rèé mú fídíò míì wá mẹ́wùlẹ̀ tó dára ìlàmú náà, èyí ò náà mo kó jẹ. À ó tóbi lọ́rọ̀ tiwa o, àbá ó tóbi lọ́rọ̀ tiwa o. Àṣọ tí wàá kọ́rọ̀ ló dà dójà àmọ́ yàmọ́ èyí kó gbogbo àwọn ọmọ fi yíò máa wọ pé ẹja ti pẹ̀lẹ́pẹ̀lẹ́, àmọ́ bí tí ọlọ́kùn sáà ní gbogbo wa náà ta ni ò ní past? Ṣé past ní ká kà á fún ni àbí hadira wò mọ́ wọn báwọn? Torí mo kó jẹ́ wá lẹ́yìn èyí ni ká lè rí bí establish pé lẹ́yìn mo kó jẹ́ ní kíní ìṣẹ̀lẹ̀ ni. Àwọn kan lábàáyín jà dúró ọ̀rọ̀ tàwíìdì mi yíwọ̀n tí ṣíríkù yíwọ̀n bí táwọn ìgbà nìyíwọ̀n. Ṣe má pè wá sí tí ó kàn wá? Ṣe ìjọba fẹ́ kọ́ wá ní ká bá torí ẹ̀ máa ní bàbá ló ráìtì yìí nìsín? Irọ́ rẹ̀ ní defend kíní. Irọ́ ni o, irọ́ ni o, irọ́ ni o. Jẹ́ ọ̀rọ̀ tẹ́ fẹ́ ká tún máa bá yín dá sí, tó bá ní bá yín dá sí àwọn wà fi irú èmi personally rẹ lómi o, èmi wà fi ń ṣe ẹ̀yẹ ni o tọmọdí, torí pé ẹ̀rì pé ó lo gbólóhùn kan, ó ní ọwọ́jà number one ní DSS ó débi tó ń bá wa. Ọwọ́jà tó lò yẹn níjọ́ tán hàn mí náà lè mọ̀ ọwọ́jà tó lò náà nù. Onígbà táwọn ṣe kinní kan ní kinní kan lẹ́kọ̀ọ́, táwọn ṣe kinní kan ní kinní kan, táwọn àdí pé ah, kinní yóò fẹ́ lọ. Ó ní àwọn kan káwọn kan ṣe, ó ní ah, ọwọ́jà bàbá àwọn yìí, ẹni tó ń pè ní wọ́n tó fẹ́ pa ẹnìkan yìí. Wọ́n ní níwájú wọn, níwájú bàbá mi ṣe sọ̀rọ̀ náà sọ pé irọ́ ni. Ó ní ọwọ́jà àwọn ti dábùjá. Àwa náà sì rí àpẹẹrẹ pọ́wọ́jà dé Àbújá, ọwọ́jà yìí náà ni. Ẹni tó ọjà rẹ wá dé ìjọba ní pé bá jọ kojú ara yìí sọ pé kí ló ní mọ̀dún ní pé ah, ó tiẹ̀ ti wá da báyìí, àwọn tó pa wọ́n pọ̀ tó ń fúnra lọ́wọ́jà aṣọ náà ló di méjì. A máa ìmí ṣe rí ẹ̀dá báwọn ní sì máa fi ṣe ẹ̀yẹ àdánwò ní àdíkọ́ lọ́wọ́ bá yẹjú gbogbo ẹ̀ àní gbogbo àtàwọn àtẹ̀yẹ ọmọ àdúrà tèmi máa ń gbà ní àdíkájọ pàdé nínú ọgbà àlìjẹ́ náà. Tàbá pàdé tán, kájọ máa nọ síra pé ah, sọmọ pé ọ̀hàn wa lè mọ̀ nígbà tá à ń bẹ láyé. Káàdì máa ní ah, sọmọ pé iná ẹ̀dá wa náà nígbà tá à ń bẹ láyé, kí ogun àjọ máa rẹ́rìn-ín ká ti ráforíjì Ọlọ́run.
Àdúrà tẹ́mi gbà fún mi ò wá ọmọ náà láàrin ẹgbẹ́ kankan gbogbo àwọn tó fagídí. Àwọn ọmọ náà àwa kẹ́lẹ̀ kó kú sípò kèfèrí, àwọn òsì wá kílẹ̀ kí ó kẹ́kọ́ wó gbogbo irọ́ tó wá kẹ́lẹ́ kí kẹ́kọ́ wó. Èmi o personally o, àtàwọn tẹ́mi sì mọ́ o, àwọn òun jẹ́bi kí kẹ́kẹ́ wó ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ tí ń bẹ́lẹ̀ Yorùbá yìí. Àmọ́ gbogbo ilé ẹ̀kọ́ wálẹ̀ Yorùbá, ọlọ́ba tún gbogbo ẹ̀ ṣe.
Àmín.
Gbogbo akùrọ́fà tí mẹ́bẹ́ lọ́ba lé jáde.
Àmín.
Ìtawà sọnù ọlọ́mọ sàmẹ́sẹ̀ wa dúró.
Àmín.
Ẹ àfẹ́ ṣèṣe ọ̀rọ̀ mọ́, àmọ́ ẹni yíyá ní sì parọ́ pẹ̀lú confidence. Ọlọ́wọ́ tó wá ṣe o. Ó dúró báyìí náà, dúró báyìí náà, ó dúró báyìí náà. Hadha wa sallallahu wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.